Òṣèré Nollywood Yomi Fábíyì tó sílé olówó ńlá lọ́jọ́ bẹ́ẹ̀dẹ̀ ẹ̀ lọ́jọ́sí ti fọ̀rọ̀ ìpèníjà tó gbóná ránṣẹ́ sí Ìyàbọ̀ Ọjọ́ àti Princess Comedian pé tó bá dá wọn lójú dáadáa, tó sure fún wọn pé kí wọ́n fi pressure tí wọ́n fi gbá Bàbá Ìjẹ̀ṣà sátìmọ́lé lọ́jọ́sí, kí wọ́n fi pressure yẹn náà kí wọ́n fi ké sí àwọn ọlọ́pàá kí wọ́n gbé àwọn tó dárúkọ wọn nínú fọ́nrán yìí lọ sílé-ẹjọ́ nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ tó ní í ṣe pẹ̀lú ọmọ 14 years ìjọ́sí. Kí ló bọ́rọ̀ yìí dé lẹ́yìn ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà ti wà látìmọ́lé látìgbà náà? Ẹ wo ìgbà kan tiẹ̀ wà tí bàbá Tíbẹ̀tán, wòlíì Sẹ̀lẹ̀ kan, bàbá Tíbẹ̀tán Marcus, sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, tí bàbá yìí ní wọ́n set ẹ̀ up ni, pé àwọn ti warn Bàbá Ìjẹ̀ṣà pé kó stay back sí ìlú London. Ṣé ẹ wá rántí pé lọ́jọ́ náà nínú fọ́nrán ni wọ́n ti rí Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú ọ̀dọ́mọdé ọ̀dọ́mọbìnrin yìí, tí ọ̀rọ̀ náà sì padà délé ẹjọ́? Ṣùgbọ́n ibi tọ́rọ̀ yìí lágbára sí ni pé àwọn èèyàn máa ń sọ pé gbogbo èèyàn ló lè, àmọ́ ẹni tílẹ̀ bá mọ́ bá náà ni wọ́n ń pè ní Bàráò. Kí wàá ní Yomi Fábíyì fi pe Ìyábọ̀ Òjó àti Princess Comedian níjà lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà? Ẹ wo, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu Yomi Fábíyì. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ìyábọ̀ Òjó, Princess Comedian, I am challenging you tó bá sure fún ẹ̀yin méjèèjì. If you know what you're saying about Baba Ijesha's case is the truth, tó bá sure fún yín, pressure, use the same energy to ask that the police or the Lagos State government should charge Damilola Adekola and the security of the house to court. After all, sperm was found on that girl few days Baba Ijesha was arrested during police investigation. And the girl accused no other person.
Ọ̀rọ̀ rèé o, ó lágbára o.
The only people that were having sex with her is Damilola Adekola and the security of the house, Okele.
Ọ̀rọ̀ yìí lágbára o.
These two people, Princess knew they were having sex or they were sexually abusing the girl a year before kó tó set Baba Ijesha up. Make it make sense to me. In the same investigation, same victim, same case. Now you all covered it. I tell me part of the law that says that kind of a person can walk free, is walking free. If truly the girl is 14, that means you chose to be silent and cover that a sexual predator can walk free. You're only interested in Baba Ijesha. Who's
Ìgbà kan tiẹ̀ wà táwọn èèyàn rò pé wọ́n ti release Bàbá Ìjẹ̀ṣà, ṣùgbọ́n àwọn tí wọ́n ń pè ní fact checker jẹ́ ká mọ̀ pé kò tí ì rí bẹ́ẹ̀ o. Ọlánrewájú James aka Bàbá Ìjẹ̀ṣà, ó jẹ́ òṣèré àti adẹ́rìn-pọ̀ṣónú tí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n 16 years láti July 14, 2022 fún child defilement. Ọmọ tó jẹ́ victim yìí, ó jẹ́ ọmọ fún Princess adẹ́rìn-pọ̀ṣónú. Ní báyìí, Yomi Fábíyì ti wá challenge Princess Comedian àti Ìyábọ̀ Òjó lórí ọ̀rọ̀ yìí o, wípé bó bá sure fún wọn, kí wọ́n gbé ìgbésẹ̀ tó ní kí wọ́n gbé ní bó ṣe sọ nínú fọ́nrán yẹn. Ṣé ẹ wá rò pé ọ̀bẹ tó gé ọmọ lọ́wọ́ ò ti ṣe ohun tó máa ṣe báyìí? Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.